Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ẹ̀yin tèmi alálùbáríkà. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí. Yes, ẹ̀yin náà rí title. Arákùnrin kan ló béèrè lọ́wọ́ mi pé kí ló dé tó jẹ́ pé each time tó bá ti wọ abẹ́ ìyàwó òun, pé ó máa gbóná ni. Ó ní so ẹ̀rù ń bà pé bó ṣe ń gbóná yẹn, kó má wá cause òun ní ìlera or kó má wá pa okó òun. So mo ti answer ọkùnrin náà, but èmi wá bíbà lénìí láti sọ fún ẹ̀yin kan, méjì, mẹ́ta, what it feels like tí èèyàn bá wọ inú ara obìnrin and situation tó máa ń warrant pé obìnrin ó gbóná àbó warm àbó tutù and the positive way out, or kí ló lè ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀ ní oríṣiríṣi level wọ̀nyẹn. Yes, obìnrin náà dàbí weather ni, ṣó yé yín? Like weather condition. Ìgbà míì ẹ mọ̀ pé a máa wà ní àsìkò tútù. Ìgbà míì a máa wà lásìkò ooru. Ìgbà míì a máa wà lásìkò ọyẹ́. Ìgbà míì dẹ̀ ní a máa wà tó jẹ́ pé ó máa gbóná jàìn. That is weather condition, especially ní Nàìjíríà tí wà yìí. Okay? Tí like wọ́n ti sample quite numbers of men tó ní kálukú dẹ̀ sọ pé báyìí ló ṣe máa ń feel tí èèyàn bá wọ ara obìnrin, báyìí ló ṣe máa ń feel, báyìí ló ṣe máa ń feel. In fact, èèyàn kan describe pé tí èèyàn bá wọ abẹ́ obìnrin, ó dàbí cushion chair. Meanwhile, níbi tí mo dé yìí, fún experience ọkùnrin lóríṣiríṣi, ẹ lè WhatsApp mi. Ẹ jẹ́ káwọn èèyàn mọ bí ìwọ ṣe feel tó bá wọ ara obìnrin. Eléyìí, èmi ò bá àwọn excuse me wí o. Àwọn ọkọ àti ẹ̀yin náà wo question tó bá tó bọ́rọ̀ yìí dé. Tí mi bá dẹ̀ analyze ẹ̀, ẹ ní understand. Èèyàn kan sọ wípé ó dàbí aṣọ tó silk, tó silk, pé ó wọnú aṣọ silk tó wá ní ridges. Pé at a time gan, o ò tiẹ̀ ní understand irú feelings tó ń fún ẹ. Èèyàn kan tún sọ wípé ká feelings yẹn fa kò sí lórí okó fa. Feelings yẹn ó wà ní ọpọlọ ni. Ó dẹ̀ wà ní ọkàn. Pé even sef feelings tí èèyàn máa get nígbà yẹn, wọn ò lè àwọn míì náà wọn ò lè describe ẹ̀. Àwọn míì sọ wípé yes, ọ̀pọ̀lọpọ̀ sọ wípé yes, ó warm, ó warm, ó bẹ̀ yẹn ó warm. Ọ̀pọ̀lọpọ̀ ní ó warm, ó soft. Ọ̀pọ̀lọpọ̀ ní ó wet. Àwọn míì sọ pé ó dry. Àwọn míì ní oríṣiríṣi different different versions. Ṣó yé yín? Like nígbà ìbálòpọ̀, obìnrin máa fẹ́ kí ọkùnrin gan sọ fún un báwo ló ń ṣe feel. Bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò ní oore ọ̀fẹ́ yẹn. So èmi ti mention oore ọ̀fẹ́ one, two, three, four. So nísìnyí, ìwọ tó bá ní experience even more than what I've just said, o lè fún mi ní experience ẹ WhatsApp, you understand? So a fi ń kọ́gbọ́n ni. Màá dẹ̀ desire èèyàn tó bá fún mi ní experience kó jẹ́ kó clear torí tá bá share pẹ̀lú àwọn èèyàn tiwa. Okay, ó níbi tí mò ń lọ gangan gangan. Ṣé ẹ rí normal normal, normal normal. Obìnrin àwọn náà wọ́n máa ń divert sí weather condition. Bí weather ṣe rí bẹ́ẹ̀ náà ni ara obìnrin ṣe máa ń feel. Ìyẹn number one. Then secondly, tó bá ti di pé ó fẹ́ bá obìnrin lò pọ̀, ó ti wà, ara rẹ̀ ti máa máa dìde, ara rẹ̀ ti máa máa, ó ti máa máa signal, that is blood flow, á ti máa máa wá sí ibẹ̀ yẹn. Either obìnrin bá show rẹ̀, ó bá show rẹ̀ sí ẹ àbí kò show rẹ̀ sí ẹ, tí wọ́n ti inú náà pé ó ti fẹ́ bá ṣàṣepọ̀, bẹ́ẹ̀ náà ni blood flow ti bẹ̀rẹ̀ sí ní move towards the abẹ́ tiẹ̀ náà. So bí blood flow bó ṣe ń move yẹn, ibẹ̀ yẹn á ti bẹ̀rẹ̀ sí ní warm, á ti bẹ̀rẹ̀ sí ní warm. So normally tẹ́ bá wo ara obìnrin pẹ̀lú pé ó fẹ́ bá sùn tí blood flow ti wà níbẹ̀ yẹn pẹ̀lú weather condition, ó máa ń jẹ́ kí ó fún ẹ ní varieties of feelings. Ìgbà míì ẹ wo ara obìnrin bóyá tí ilẹ̀, bóyá ìgbà yẹn, bóyá ló nínú oòrùn ló fẹ́ wọ̀, definitely pẹ̀lú blood flow rẹ̀ ó máa gbóná. Then ìgbà míì ó lè jẹ́ bí ọwọ́ àárọ̀ yẹn, especially obìnrin tó jẹ́ pé inú AC ló sùn, obìnrin tó sùn nínú AC pẹ̀lú blood flow, ibẹ̀ yẹn á kàn rọra warm ní díẹ̀. O lè má feel, ìwọ gan lè máa feel pé ó tutù. Then nígbà míì ọkùnrin, temperature ara tiẹ̀ ó tún máa máa fún ẹ ní difference.
I believe you understand what I'm saying. Bóyá temperature tí ẹ wọ ọkùnrin, temperature ẹ gbóná, ó wá wọ ara obìnrin tó jẹ́ pé ó wà ní under AC, ìwọ wàá feel pé ó tutù ni. Obìnrin tó jẹ́ pé under AC ló sùn, then ó kàn rọra warm díẹ̀, ìwọ ó feel ẹ̀ bí ẹni pé ó tutù. Then ìwọ tó jẹ́ pé ó gbóná ara rẹ, maybe your own body is hot, temperature tiẹ̀ náà, ìgbà náà blood flow ti wà níbẹ̀ already, tí tiẹ̀ náà máa gbóná. The same thing pẹ̀lú obìnrin, ọkùnrin, either kó warm, either kó tí kí warm yẹn kó lọ sókè. So ara obìnrin náà, bóyá nígbà tílẹ̀ gbóná ni, ó wá ara tiẹ̀ ti warm gidigidi, obìnrin náà dẹ̀ náà ti warm nígbà yẹn, ó wá tìbọ̀, definitely kí ló máa feel? Wàá feel pé ó gbóná ni, wàá feel pé ó gbóná ni. But obìnrin tó jẹ́ pé ó wà nínú abẹ́ AC, mo fẹ́ kẹ́ ẹ mọ difference. Obìnrin tó wà nínú abẹ́ AC, tẹ́ ẹ expect pé kò yẹ kó gbóná, tí irú obìnrin bẹ́ẹ̀ wá gbóná jẹ́yìn, something is wrong. Something is seriously wrong. It is either infections, yes, or obìnrin yẹn suffer blood, IBP. Ó suffer IBP, you understand? So ìwọ ọkọ tó sọ pé bóyá o bẹ̀rù, bóyá kinní kan, tó bá kó nǹkan lára ìyàwó rẹ̀, kì í ṣe ní immediately, wà á ẹ ti kó tipẹ́tipẹ́. Tó bá jẹ́ pé infections ló fà á tí abẹ́ ìyàwó rẹ̀ ti ń gbóná jẹ̀ǹjẹ̀ǹjẹ̀ǹjẹ̀ǹ, seriously, as o ti already kó kinní yẹn, kì í ṣe at that particular time. So normally, ara obìnrin òun náà changes bí weather, according to weather, then nítorí blood flow. So tí o bá feel pé abẹ́ obìnrin yẹn ó wọnú ẹ̀, ó warm, ẹ má jáyà. That is ó normal. Tó warm, ó normal. Tó bá wá gbérú obìnrin yẹn lọ sínú irú AC, maybe she was in AC látàlẹ́ àná títí di àárọ̀ yìí, definitely irú warm yẹn kò lè dàbí ti ọ̀sán àná tó feel. I get that. But bóyá ó wá feel pé a ní gbogbo condition, ó tẹ̀ gbé sínú AC náà, ó ń gbóná ni. Tá bá sọ gbígbóná, ó yàtọ̀ sí warm o. Kò gbọdọ̀ gbóná more than nǹkan tá a expect. Yes, o gbọdọ̀ wọ ara obìnrin yẹn nísìn kó dàbí omi gbóná rárá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó máa warm náà ni. Tó bá ṣe warm yẹn, tó bá ṣe ń wet, kíní yẹn, wetness yẹn á wá máa jẹ́ kó cool down, á máa jẹ́ kó cool down. And immediately tí irú obìnrin yẹn, tẹ́ bá ṣe ìbálòpọ̀ tán, tẹ́ bá ṣe àṣepọ̀ tán, tí obìnrin yẹn bá dà, ṣó yẹ, tó bá dà, tí blood flow padà sí various site wọn, definitely abẹ́ obìnrin yẹn kò ní warm bẹ́ẹ̀ yẹn mọ́, kò ní gbóná bí bẹ́ẹ̀ yẹn mọ́, torí gbogbo nerves yẹn ti feel relax, àwọn blood flow ti padà, you understand? So it is a normal thing, but ìwọ ló máa identify pé kíní yìí ń gbóná jù. So fún ìwọ ọkùnrin tó tẹ́ sọ yẹn, a jẹ́ pé gbígbóná yẹn ti ní àmì. Ẹ check fún infections, ẹ dẹ̀ check fún BP, ẹ check fún high cholesterol. Yes, ẹ check fún high cholesterol, ẹ check fún so many things. Okay, mo sọ pé ọ̀nà àbáyọ, bóyá ọ̀nà àbáyọ. Ṣé ẹ rí, mi fẹ́ sọ nípa ewé alálùbáríkà kan. Ewé alálùbáríkà tá à ń sọ pé ẹ̀yìn olóbe. Yes, ẹ̀yìn olóbe. Tí ìwọ ọkùnrin yìí tó ń complain yìí, tó rí pé kíní ń ṣe lemọ́lemọ́, wá ewé ẹ̀yìn olóbe fún ìyàwó rẹ. Wá ewé ẹ̀yìn olóbe fún ìyàwó rẹ, jẹ́ kó mú. So tó bá jẹ́ pé infections náà ni ló ń suffer, ẹ̀yin kan ẹ kàn rò wípé ẹ̀yìn olóbe is just stone breaker lásán for kidney stones. Rárá, àǹfààní rẹ̀ pọ̀.